Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ẹ̀mí tí Ọlọ́run fún yín kì í ṣe èyí tí yóò tún sọ yín di ẹrú tí yóò sì máa mú yín bẹ̀rù. Róòmù orí 8 ẹsẹ̀ 15 ló sọ bẹ́ẹ̀. A máa sọ̀rọ̀ nípa àwọn apá kọ̀ọ̀kan tó ṣe é múlò gidi níbi tí a ti ń jẹ́ kí ẹ̀rù jín wá mọ́lẹ̀, kó sọ wá di rádaràda, kó sì fìyà jẹ wá. Ṣé mo kàn lè sọ ọ́ sókè ní kedere wípé ẹ ò lè gbádùn ayé yín kí ẹ sì tún máa bẹ̀rù lẹ́ẹ̀kan náà? Ẹ ò lè gbádùn ayé yín kí ẹ sì tún máa bẹ̀rù lẹ́ẹ̀kan náà. Ẹ̀rù. Jòhánù 1 orí 4 sọ pé ẹ̀rù ń fìyà jẹ ẹni, ó ń fìyà jẹ wá. Nítorí náà, díẹ̀ nínú àwọn wọ̀nyí jẹ́ ẹ̀rù tí ẹ lè ní tí ẹ kò sì tiẹ̀ mọ̀ wípé ẹ ní, ẹ ò tiẹ̀ ronú nípa níní wọn. Ṣùgbọ́n wọ́n jẹ́ àwọn nǹkan tí Ọlọ́run ti bá mi wí nípa tí ó sì ti ràn mí lọ́wọ́ láti borí ní ọdún dé ọdún. Wọ́n sì ti mú ọ̀pọ̀lọpọ̀ òmìnira wọnú ayé mi. Eléyìí dára. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀rù ń bà mí pé mi ò ní rí nǹkan tí mo fẹ́ gbà. Báyìí ṣe mọ nǹkan yẹn máa ń jẹ́ ká ṣe onírúurú àwọn nǹkan òmùgọ̀. Ẹ̀rù ń bà mí pé mi ò ní rí nǹkan tí mo fẹ́ gbà. Jòhánù orí 21 ẹsẹ̀ 18. Ká tó débẹ̀, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 15. Jésù ń bá Pétérù sọ̀rọ̀. Pétérù, ṣé o nífẹ̀ẹ́ mi? Bẹ́ẹ̀ ni Olúwa mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀, máa bọ́ àwọn àgùntàn mi. Pétérù, ṣé o nífẹ̀ẹ́ mi? Bẹ́ẹ̀ ni Olúwa mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀, máa bọ́ àwọn àgùntàn mi. Pétérù, ṣé o nífẹ̀ẹ́ mi? Bẹ́ẹ̀ ni Olúwa, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀, máa bọ́ àwọn àgùntàn mi. Torí náà Jòhánù orí 21 ẹsẹ̀ 18. Mo fẹ́ kí o mọ̀ dájúdájú báyìí, ẹ gbọ́ nǹkan tó sọ, ó dáa báyìí tí o bá fẹ́ràn mi. Mo fẹ́ kí ẹ gbọ́ eléyìí. Mo fẹ́ kí o mọ̀ dájúdájú, mò ń fi yé ẹ pé nígbà tí o wà ní ọ̀dọ́, ò ń di ara rẹ ní àmùrè gírí, ó di ara rẹ ní àmùrè fúnra rẹ, ó sì ń lọ sí ibi tí o bá fẹ́. Mi ò sì rò pé àwọn ọ̀dọ́ ni eléyìí ń bá wí, mo rò pé ó ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ nínú Olúwa. Ṣé mọ̀ ní ìgbà púpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ọmọ ọwọ́ wọn ò kí ń. Ó máa ń gba àkókò díẹ̀ láti wọnú níní láti yanjú gbogbo àwọn ìfẹ́ Olúwa ni kí ó ṣe wọ̀nyí. Tí ẹ bá fẹ́ kí ẹnìkan gbàdúrà fún yín kí ẹ sì gba èsì àdúrà, ẹ lọ sọ́dọ̀ Kìrìsìtẹ́nì ọmọ wa nítorí pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ nípa kíkàn máa bú jáde fún wọn ni. Wọ́n wà nínú ipò kíní fífi ìdí ìbáṣepọ̀ yẹn múlẹ̀. Ṣùgbọ́n àkókò náà máa dé nígbà tí Ọlọ́run máa sọ wípé báyìí títí di àkókò yìí ó ti ṣe ohunkóhun tí o bá fẹ́. Ṣùgbọ́n nígbà tí o bá di arúgbó tàbí nígbà tí o bá dàgbà, ìwọ yóò na ọwọ́ rẹ, ẹlòmíràn yóò wọ aṣọ fún ọ, yóò fà ọ́ lọ sí ibi tí o kò fẹ́ lọ. Báyìí eléyìí níyì sí mi gidi nítorí pé orí mi ò àwọn nǹkan kan wà tí mo fẹ́ gidi. Ṣé mọ̀ mo jẹ́ ẹni tí mi ò sì kàn fẹ́ nǹkan kan ní kékeré, tí mo bá fẹ́, mo fẹ́ nìyẹn. Mo mọ ibi tí mo ti fẹ́ jẹun, mo dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ jẹ kí n tó débẹ̀ gan. Mo tiẹ̀ mọ ibi tí ó máa wù mí láti jókòó sí nílé oúnjẹ tó bá jẹ́ eléyìí tí mo máa ń sábà lọ ni. Mo ní ìdí, ìtara, torí náà mo ní ìṣípayá yìí látọ̀dọ̀ Ọlọ́run. Ìṣípayá iṣẹ́ ìránṣẹ́ yìí, mo sì ń ṣiṣẹ́ kárakára gidi. Nǹkan púpọ̀ kò sì ṣẹlẹ̀, gbogbo nǹkan ló kéré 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 kéré. Ní ọjọ́ kan mo sì ń ka Bíbélì, mo sì ṣe alábàápàdé ẹsẹ̀ Bíbélì yẹn. Ẹ̀rù sì gbá ọkàn mi mú gidi. Ṣé Ọlọ́run sọ fún mi pé mi ò ní rí nǹkan tí mo fẹ́ gbà ni? Olúwa sì sọ ọ̀rọ̀ yìí sí mi lọ́kàn. Tí mo bá sọ fún ẹ pé kí o lọ sí iwájú odò kí o sì ṣe iṣẹ́ ìránṣẹ́ sí 50 àwọn ènìyàn tí wọn ò rí ilé gbé ní gbogbo ọjọ́ ayé rẹ, ṣé wàá kàn ṣe fún mi? Mo sọ pé rárá o. Báyìí ẹnìkan níbẹ̀ yẹn sọ pé bẹ́ẹ̀ ni kíákíá ju bí èmi ṣe sọ lọ. Ṣé ẹ mọ̀ díẹ̀ nítorí pé mo ní ìṣípayá kan. Mo ní ìran kan, mo mọ bí ó ṣe yẹ kí ó jẹ́. Ṣé ẹ sì rí òótọ́ ibẹ̀ ni wípé mo ní ìran kan lóòótọ́, mo sì ní ìṣípayá kan. Ìfẹ́ Ọlọ́run fún mi sì ni eléyìí jẹ́. Ṣùgbọ́n kí ó tó lè fi fún mi, mo ní láti ṣetán láti jọ̀wọ́ rẹ̀ sílẹ̀. Ó dáa, mo fẹ́ dán Wò lẹ́ẹ̀kan sí. Kí ó tó lè fi fún mi, mo ní láti ṣetán láti jọ̀wọ́ rẹ̀ sílẹ̀. Hábà, tí ẹ bá jẹ́ ọ̀dọ́mọbìnrin tí ó rẹwà tí ó sì dá wà, ẹ sì sọ pé inú mi ò kàn lè dùn tí mi ò bá ṣègbéyàwó ni. Ẹ máa ṣì dá wà fún ìgbà díẹ̀ o. Mo ti ń rí àwọn ojú tó kan kọ̀ọ̀kan. Ẹ sọ pé ẹ ṣé o fẹ́ sọ fún mi wípé àní mo rí ọ̀rọ̀ kan gbà látọ̀dọ̀ Ọlọ́run. Ṣé o, ṣé o, ẹ. Nǹkan náà nìyí. Ẹ ní láti ní Ọlọ́run síwájú nǹkan náà o. Ó dàbí, bẹ́ẹ̀ ni Ọlọ́run, mo fẹ́ ṣe ìgbéyàwó, mo gbàgbọ́ wípé ẹ máa pèsè fún mi. Mo gbàgbọ́ pé ẹ máa pèsè ẹni tó tọ̀nà fún mi. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kàn fi yé ara wa wípé inú mi lè dùn láìsí ìyẹn nítorí pé mo ní ẹ. Nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa nìyí. Hábà, nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa nìyí. Torí náà, ẹ jẹ́ kí a kàn sọ wípé bóyá ẹ ṣe ohunkóhun tí ẹ rò wípé ẹ ń gba Ọlọ́run gbọ́ wípé kó ṣe fún yín. Tí ó bá jẹ́ pé ó fi hàn yín kedere wípé òun fẹ́ kí ẹ yí padà kí ẹ sì gba ọ̀nà mìíràn lọ ńkọ́? Pétérù, ṣé o nífẹ̀ẹ́ mi? Bẹ́ẹ̀ ni Olúwa mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ. Máa bọ́ àwọn àgùntàn mi. Pétérù, ṣé o nífẹ̀ẹ́ mi? Bẹ́ẹ̀ ni Olúwa mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ. Pétérù, máa bọ́ àwọn àgùntàn mi. Pétérù, ṣé o nífẹ̀ẹ́ mi nítòótọ́? Bẹ́ẹ̀ ni Olúwa mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ lóòótọ́. Kí ló dé tí o fi túbọ̀ ń béèrè nǹkan kan náà lọ́wọ́ mi? Máa tọ́jú àwọn ènìyàn mi. Títí di ìgbà yìí ó ti di àmùrè fúnra rẹ, ó sì ti rìn kiri gbogbo ibi tí o fẹ́ lọ, sì ti ṣe nǹkan tí ó wù ọ́, mo sì ti bùkún rẹ̀ bákan, mo sì jẹ́ kí ó yọrí sí rere. Ṣùgbọ́n tí o bá jọ̀wọ́ ara rẹ fún mi lóòótọ́, ẹlòmíràn ni ó máa di àmùrè yí ọ ká, wọ́n sì lè gbé ọ lọ sí ibì kan tí o kò fẹ́ lọ. Mo rò pé kò sí nǹkan rẹpẹtẹ láti pàtẹ́wọ́ nípa, àbí bẹ́ẹ̀ kọ́? Àní ẹ gbọ́ mi, àwọn díẹ̀ nínú yín wà níbí. Àwọn nǹkan ò sì tí ì yọrí fún yín ní ọ̀nà tí ẹ rò wípé wọ́n máa yọrí fún yín. Ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan? Inú yín lè dùn lọ́nàkọnà o. Inú yín lè dùn lọ́nàkọnà. Ṣé ẹ mọ̀, mo gbàdúrà sí Ọlọ́run pé ayọ̀ mi kò ní sopọ̀ mọ́ inú iṣẹ́ ìránṣẹ́ yìí àti nǹkan tí mò ń ṣe. Nítorí pé ṣé ẹ mọ nǹkan? Nígbà tí mi ò bá jẹ́ Joyce Meyer mọ́, mo sì máa jẹ́ Joyce Meyer. Mo sì mọ̀ pé ẹnìkan máa rí mi ní ọjọ́ kan nígbà tí mo bá ti pé bí ọdún 95, ó sì máa ní ṣé ìwọ kọ́ ni Joyce Meyer tẹ́lẹ̀ ni? Ẹ ṣe rí nǹkan náà ni wípé mo sì máa jẹ́ ẹni tí mo jẹ́ ni o, torí mo ju nǹkan tí mò ń ṣe lọ, ẹ̀yin náà sì ju nǹkan tí ẹ̀ ń ṣe lọ. Ẹ ju nǹkan tí ẹ̀ ń ṣe lọ ní gbogbo ọ̀nà. Torí náà ẹ má jẹ́ kí a so nǹkan tí a tó àti nǹkan tí a já mọ́ papọ̀ sínú nǹkan tí à ń ṣe. Nítorí pé ọjọ́ náà ń bọ̀ tí ẹ ò ní lè ṣe é mọ́, kí ló wá kù? Ẹnìkan sọ fún mi lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n jẹ́ ẹni tó ti ń ṣiṣẹ́ fún wa. Ó fẹ́ẹ̀ tó fún gbogbo ayé wọn bẹ̀rẹ̀ látìgbà tí wọ́n ti wà ní ọ̀dọ́. Àti pé àwọn nǹkan díẹ̀ yí padà, a ò sì ní ipò tí ó tọ̀nà fún wọn mọ́, gbogbo wa la sì gbà wípé àsìkò ti tó fún àyípadà, ẹni yẹn náà sì gbà pẹ̀lú. Ó nira fún wọn gidi, wọ́n sì ní mi ò mọ ẹni tí mo jẹ́ gan mọ́. Ẹ ṣe rí ìyẹn, a ní láti ṣọ́ra gidigidi láti má so ẹni tí a jẹ́ papọ̀ mọ́ nǹkan tí à ń ṣe. Àmín. Kò ní í ṣe pẹ̀lú bóyá ilé ìgbọ̀nsẹ̀ ni ẹ̀ ń nù, bóyá ẹ̀ ń gbá ilẹ̀, bóyá ẹ̀ ń tún ilé ṣe fún àwọn ènìyàn, bóyá ẹ jẹ́ ààrẹ ilé iṣẹ́ náà, bóyá ẹ wà lórí pẹpẹ, bóyá ẹ jókòó sórí àga tó wà lẹ́yìn. Kì í ṣe nǹkan tó máa ń fún wa ní ìdíyelé àti iyì nìyẹn. Nǹkan ẹyọ kan ṣoṣo tí ó ń fún wa ní iyì tàbí ìdíyelé kankan rárá ni ẹni tí a jẹ́ nínú Kristi. Ó máa wù mí láti lè dúró síbí lálẹ́ yìí kí n sì sọ fún yín pé gbogbo nǹkan tí ẹ fẹ́ ni ẹ máa rí gbà, ṣùgbọ́n mi ò rò pé ìyẹn máa jẹ́ nǹkan tó mú ọgbọ́n wá fún mi láti ṣe.
Torí pé ẹ lè má rí gbà. Ṣùgbọ́n máa sọ eléyìí fún yín, ẹ máa rí nǹkan tó tọ̀nà gbà. Mo sọ pé ẹ máa rí nǹkan tó tọ̀nà gbà. Ẹ lè má rí gbogbo nǹkan tí ẹ fẹ́ gbà, ṣùgbọ́n ẹ máa rí nǹkan tó tọ̀nà gbà. A ní láti dé ìkóríta ibi tí a ti lè sọ pẹ̀lú ìdánilójú wípé bàbá, ìfẹ́ rẹ ni kí ó wá sí ìmúṣẹ, kì í ṣe tèmi. Pẹ̀lú ìdánilójú gidi. A ní láti lè sọ pé mo jọ̀wọ́ gbogbo rẹ̀ sílẹ̀ pẹ̀lú ìdánilójú gidi. Kì í kàn ṣe orin tí à ń kọ, ṣùgbọ́n pẹ̀lú ìdánilójú. Ṣé ẹ mọ̀ àgbélébù tí à ń gbé kì í ṣe àdàpọ̀ àwọn wàhálà àti yánpọnyánrin ní gbogbo ìgbà àti oríṣiríṣi àwọn nǹkan rádaràda burúkú tí ó ń ṣẹlẹ̀ sí wa? Ẹ ó kàn jẹ́ àgbélébù tí mò ń gbé ni. Rárá, kì í ṣe àgbélébù tí wọ́n ní ká gbé nìyẹn. Jẹ́ ká wo Máàkù orí 8 ẹsẹ̀ 24. Jésù sì ké pé àwọn ènìyàn àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó wí fún wọn pé bí ẹnikẹ́ni bá fẹ́ máa tọ̀ mí lẹ́yìn, ó ní láti gbàgbé ara rẹ̀ kí ó sì fi ojú fo ara rẹ̀ àti gbogbo àwọn nǹkan tí ó nífẹ̀ẹ́ sí. Kò sí àtẹ́wọ́ fún ìyẹn náà. Ẹ jẹ́ kí á sì kí irú ẹni bẹ́ẹ̀ gbé àgbélébù rẹ̀ kí ó wá máa tẹ̀lé mi. Torí náà ó ń sọ fún mi níbí yìí wípé àgbélébù náà tí mo ní láti gbé ní ilé ayé ní láti fẹ́ ìfẹ́ rẹ̀ ju bí mo ṣe fẹ́ tèmi lọ. Kódà dé ibi pé tó bá jẹ́ pé nǹkan tí mo fẹ́ kì í ṣe nǹkan tó ń fẹ́, mo ṣetán láti rìn kúrò nínú ìyẹn kí n sì ní Ọlọ́run, ìfẹ́ ti ẹni kí ó ṣẹ. Ábà à ń jẹ ẹran púpọ̀ sí ní alẹ́ yìí, eléyìí ò kì í ṣe oúnjẹ aládùn o. Torí náà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń bẹ̀rù wípé wọn ò ní rí nǹkan tí wọ́n fẹ́ gbà. Tí ẹ bá sì ti dúró pẹ́ díẹ̀ tí ẹ kò sì rí nǹkan tí ẹ fẹ́ gbà, ẹ ní láti kíyèsára gidi láti má bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti máa jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ fúnra yín, nítorí pé orí mi ò, ẹ kàn máa ba ọ̀rọ̀ jẹ́ ni o. Báyìí, ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀rù ìròyìn burúkú àti wàhálà. Orin Dáfídì orí 52 ẹsẹ̀ 7 àti 8. Bíbélì tí ESV sọ wípé ìròyìn ibi kì í bà lẹ́rù. Ọkàn rẹ̀ dúró ṣinṣin, ó gbẹ́kẹ̀lé Olúwa. Ọkàn rẹ̀ á máa balẹ̀, ẹ̀rù kì í bà á. Níkẹyìn èrò rẹ̀ á sì máa ṣẹ lórí àwọn ọ̀tá rẹ̀. Ìròyìn ibi kì í bà lẹ́rù. Ó máa ń gbàgbọ́ pé nǹkan dáadáa máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. Orin Dáfídì orí 46 ẹsẹ̀ 1 dé 3. Ọlọ́run ni ààbò àti agbára wa, alágbára tí kò ṣeé tì wọnú ìdánwò, olùrànlọ́wọ́ tí ó wà nítòsí nígbà gbogbo ní ìgbà ìpọ́njú. Gbogbo yín ẹ sọ pé Ọlọ́run wà pẹ̀lú mi. Èmi sì ni àyànfẹ́ náà. Mo sì nífẹ̀ẹ́ orin Dáfídì orí 27 ẹsẹ̀ 13 àti 14. Mo kọ odidi ìwé kan lórí ẹsẹ̀ Bíbélì yìí. Ó ń jẹ́ Get Your Hopes Up. Mo fẹ́ kí a jọ wo eléyìí papọ̀. Orin Dáfídì orí 27 ẹsẹ̀ 13 àti 14. Dáfídì sọ pé kíni kíni àmì ìdánilójú wà lẹ́yìn kíni kọ̀ọ̀kan náà nínú Bíbélì ti Amplified. Kíni kò bá gbẹ̀yìn mi? Orin Dáfídì orí 27 ẹsẹ̀ 13. Mo fẹ́ kí ẹ rí i. Kíni kíni kò bá gbẹ̀yìn mi tí mi ò bá gbàgbọ́ wípé n ó rí oore Olúwa gbà ní ilẹ̀ alààyè? Irú ayé wo ni ẹ máa ní tí ẹ bá kàn túbọ̀ ń retí púpọ̀ nínú nǹkan tí ẹ ní tí ẹ kò lè faradà? Ẹ sì wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí a bá máa ní wàhálà àti wàhálà, nígbà náà ni a máa bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù wàhálà. Ẹ̀rù sì ń bà wá wípé a máa ní wàhálà púpọ̀ sí i. Ẹ gbọ́ pé ìdádúró máa wà níbi iṣẹ́ yín, nǹkan àkọ́kọ́ tí ẹ sì rò ní pé màá pàdánù iṣẹ́ mi. Kí ni kò bá gbẹ̀yìn mi tí mi ò bá gbàgbọ́ wípé n ó rí oore Olúwa gbà? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 14. Dúró di Olúwa kí o sì máa retí Olúwa. Ṣe bí akin kí o sì mú ọkàn gírí. Wípé má bẹ̀rù, sì jẹ́ kí àyà rẹ le, kí o sì ní àmúmọ́ra bẹ́ẹ̀ ni àní dúró di Olúwa kí o sì máa retí Olúwa. A ní láti gbé ayé wa pẹ̀lú ìrètí mímọ́ wípé nǹkan dáadáa kan ti fẹ́ ṣẹlẹ̀ nígbàkigbà nínú ayé wa. Mo sì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbádùn nígbà tí mò ń kọ ìwé yẹn, mo dẹ̀ sì máa ń sọ fún àwọn èèyàn ní gbogbo ìgbà wípé ẹ ní láti ra ìwé ìdùnnú mi ni o. Ẹ má kàn jí bákan ní ojoojúmọ́ kí ẹ sì máa dúró kiri láti rí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ dìde kí ẹ sì bẹ̀rẹ̀ sí ní sọ àwọn òtítọ́ díẹ̀ jáde látinú ẹnu yín. Mò ń retí kí Ọlọ́run ṣe àwọn nǹkan ńláńlá nínú ayé mi lónìí. Mò ń retí ojú rere. Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Ó ń pè mí ní àyànfẹ́ náà. Àwọn nǹkan rere máa ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run wà pẹ̀lú mi. Mo ní ojú rere ní gbogbo ibi tí mo bá lọ. Ẹ̀rù wàhálà kò bà mí. Ṣé ẹ mọ̀ díẹ̀? Nítorí pé mo lè ṣe ohunkóhun tí mo bá ní láti ṣe nípasẹ̀ Kristi tí í ṣe agbára mi. Ṣé ẹ rí, ẹ ò ní láti bẹ̀rù tí ẹ bá sọ pé mo lè ṣe ohunkóhun tí mo bá ní láti ṣe. Ó máa wù mí láti má rí wàhálà. Ṣùgbọ́n tí mo bá rí wàhálà, mo sì lè Ṣàkóso ayé kí n sì ṣe nǹkan tí mo ní láti ṣe nítorí pé Ọlọ́run wà pẹ̀lú mi. Mo sì mọ̀ wípé kò ní wà títí láé. Mo sì máa jáde ní òdì kejì. Nǹkan dáradára sì máa ṣẹlẹ̀ sí mi. Ah, Jésù, hallelujah o. Orí mi ò, èṣù kórìíra wípé kí ẹ gbọ́ irú ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ ní alẹ́ yìí. Olúwa mi ọ̀wọ́n, gbàdúrà fún mi àti ààbò mi. Ó sì dá mi lójú a nílò àdúrà yín ní gbogbo ìgbà. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀rù ìkùnà. Orí mi ò, ẹ̀rù ìkùnà máa ń fi wá sínú àwọn ìgbésí ayé bíntín wọ̀nyí. Ẹ̀rù ìkùnà gbilẹ̀ nítòótọ́ sínú ẹ̀rù ìkọ̀sílẹ̀. À ń bẹ̀rù pé tí a kò bá dára, tí a kò sì ṣe àṣeyọrí, wípé a kò ní ní ìtẹ́wọ́gbà. Tí mo bá fìdí rẹmi nínú ìdánwò mi, tí mo bá pàdánù eré ìje náà, tàbí tí mo bá kùnà ní ọ̀nàkọnà, nígbà náà wọ́n máa rí sí mi, wọ́n sì máa kọ̀ mí sílẹ̀. Wọn kò ní yàn mí. Ṣé ẹ mọ̀ ìkan nínú àwọn nǹkan tí mo lè rántí láti inú ìgbà èwe mi tó jẹ́ eléyìí tí ó lọ́ inú ẹni papọ̀ jùlọ sí mi? Eléyìí ò sì tiẹ̀ kí ń ṣe ọ̀nà tó dáa fún nǹkan láti di ṣíṣe, ṣùgbọ́n nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo lọ, a ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin. Wọ́n sì máa ní ẹgbẹ́ méjì àti olórí méjì. Lẹ́yìn náà, àwọn olórí náà máa dúró síbẹ̀, wọ́n sì máa yan àwọn tí wọ́n bá fẹ́ nínú àwọn agbábọ́ọ̀lù náà. Ṣé kankan nínú yín rántí ìyẹn? Ẹ wo ìyẹn. Ṣé ìyẹn ò burú jáì? Báyìí tí ẹ bá jẹ́ ìràwọ̀ agbábọ́ọ̀lù náà, ìgbádùn tó pọ̀ gidi ni. Ṣùgbọ́n nǹkan náà rèé, ní irú ipò bíi tìyẹn, mo ronú nípa eléyìí lónìí. Ẹnìkan máa ń sábà gbé ipò kẹyìn. Èmi ò kẹ́yìn, ṣùgbọ́n mò ń súnmọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àwọn èèyàn sì kórìíra èrò yẹn wípé ẹnikẹ́ni ò fẹ́ wọn. Wọ́n kórìíra ìmọ̀lára wípé kì í ṣe àwọn ni wọ́n yàn. Ṣùgbọ́n ṣé ẹ rí, tí ẹ bá mọ ẹni tí ẹ jẹ́ nínú Kristi lóòótọ́, àwọn ayé kò lè yàn yín, kí ẹ dẹ̀ sì tún mọ̀ wípé Ọlọ́run ti yàn yín. Àyànfẹ́ tí a yànfẹ́. Ṣé ẹ máa sábà sọ̀rọ̀ nípa gbogbo àwọn èèyàn tí wọ́n lu àlùyọ? Àwọn tí ó ràn wọ́n lọ́wọ́ láti lu àlùyọ ńkọ́? Ṣé ẹ mọ̀ mo wà lórí pẹpẹ yìí? Ṣùgbọ́n ó gba àwọn èèyàn tó lé ní 700 tí wọ́n ń bá wa ṣiṣẹ́ láti jẹ́ kí eléyìí ṣẹlẹ̀. Torí náà, ẹ rí mi, ṣùgbọ́n Ọlọ́run rí àwọn. Ábà. A sì ní àwọn tí gbohùngbohùn àti àwọn olùrànlọ́wọ́. A sì ní àwọn tí wọ́n wá ń yọ̀ǹda ara wọn fún àwọn ìpàdé wọ̀nyí tí wọ́n ń ná owó tiwọn. Wọ́n sì rin ìrìn àjò láti àwọn ibòmíràn. Wọ́n sì sanwó láti ní àǹfààní láti ṣiṣẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń yanilẹ́nu ló wà nínú ìjọ Kristi. Àní àwọn tí wọ́n ń sin ẹni àti àwọn tí wọ́n ń ran ẹni lọ́wọ́ àti àwọn tí wọ́n ń jọ̀wọ́ nǹkan sílẹ̀. Ẹ jẹ́ kí n sì sọ nǹkan kan fún yín. Àwọn náà ṣe pàtàkì gẹ́gẹ́ bí àwọn tí wọ́n wà ní iwájú náà. Mo ronú nípa ìdíje Òlímpíìkì lónìí, ṣẹ́ẹ̀sì máa ń sábà gbọ́ nípa àwọn tí wọ́n gba àmì ẹ̀yẹ oníwúrà, a sì máa ń kan sáárá sí wọn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn ìgbà náà. Ẹ báwo wá ní gbogbo àwọn yòókù tí àwọn náà sáré bí àwọn náà ṣe sáré? Bóyá tí wọn ò sì gba àmì ẹ̀yẹ náà, ṣùgbọ́n àwọn náà sa irú ipa kan náà. Wọ́n tiraka, wọ́n ní ìfẹ́ inú kan náà. Ilé ayé sì kún fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀ lóòótọ́ láàrin gbogbo àwọn tí wọ́n wà lágbàáyé, ó ṣeé ṣe kó jẹ́ pé díẹ̀ péré ló wà tí wọ́n jẹ́ àwọn tí wọ́n máa ń gba àkíyèsí. Ṣùgbọ́n jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Ọlọ́run ń ṣe àkíyèsí àwọn ènìyàn tí ẹnikẹ́ni ò kí ń kíyèsí. Mo sì ń fura bákan bákan wípé ó nífẹ̀ẹ́ wọn gidi gan ni dójú àmì. Ní ọjọ́ kan mò ń kọjá ní ojú ọ̀nà ẹlẹ́sẹ̀ kan tí igi pọ̀ sí. Mi ò rántí ibi tó wà gangan mọ́ báyìí, ṣùgbọ́n àwọn òdòdó kéékèèké kọ̀ọ̀kan tí wọ́n rẹwà gidi gan ni wà níbẹ̀.
Wọ́n sá pamọ́ sí bíi ẹ̀yìn àpáta kan níbi tí kì í ṣe ibi tó tọ̀nà rárá láti wà. Mo kàn sọ fún Ọlọ́run wípé, Ọlọ́run, kí ló dé tí o fi nǹkan tó dáa bẹ́yẹn síbẹ̀ yẹn tí ẹnikẹ́ni ò sì rí? Ó sọ pé èmi rí i. Ṣé ẹ sì rí, ó lè ṣe yín bí ẹni wípé a gbìn yín sí ẹ̀yìn àpáta kan ní ibì kan. Ẹnikẹ́ni ò sì rí yín, ẹ ò sì ní òye nǹkan tí ìdíyelé yín gan tiẹ̀ jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run rí yín tí ẹ bá sì wà láàyè fún ìdùnnú rẹ̀ nìkan. Ábà, mo ní tí ẹ bá wà láàyè fún ìdùnnú rẹ̀ nìkan. Ṣé ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń tàsé gbogbo nǹkan náà nítorí pé wọ́n fẹ́ kí ẹnìkan nínú ayé pàtẹ́wọ́ fún àwọn. Ẹ bẹ́ẹ̀ ni mò ń rí ọ̀pọ̀lọpọ̀ ìyẹn gbà, ṣùgbọ́n mo lè sọ fún yín wípé ìyẹn ò mú mi dára ju ẹlòmíràn lọ rárá. Mo fẹ́ kí ẹ mọ̀ lálẹ́ yìí wípé ẹ níyì, wípé Ọlọ́run nífẹ̀ẹ́ yín ju bí ẹ tiẹ̀ ṣe lè lérò lọ, wípé kò bínú sí yín, wípé ẹ dára lójú rẹ̀, wípé ẹ kò ní láti máa gbé nínú ẹ̀rù wípé a kò ní yàn yín nítorí wípé Ọlọ́run tí ó ga jùlọ ti yàn yín tẹ́lẹ̀. Àmín. Ẹni tí Ọlọ́run yàn. Éfésù orí 1 ẹsẹ̀ 4. Gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ ó ní ó yàn wá. Bíbélì ti Amplified sọ pé ó yàn wá jáde fún ara rẹ̀ gẹ́gẹ́ bí tirẹ̀. Wọ́n lè má yàn mí fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà, ṣùgbọ́n Ọlọ́run yàn mí. Ọlọ́run sì ti yan ẹ̀yin náà. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, ó lè dàbí ẹni pé ẹnikẹ́ni ò rí yín, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ń rí yín. Òun ni ó yàn wá gẹ́gẹ́ bí tirẹ̀ nípasẹ̀ Kristi kí ó tó fi ìpìlẹ̀ ayé sọlẹ̀. Ó yàn wá kí a lè jẹ́ ẹni tí a yà sọ́tọ̀ tí a fi sọ́tọ̀ fún un. Tí kò ní àléébù níwájú rẹ̀, tí kò sì ní ẹ̀gbin kankan, tí ó sì kún fún ìfẹ́. Jòhánù orí 15 ẹsẹ̀ 16 sọ pé, kì í ṣe ẹ̀yin ni ẹ yàn mí, èmi ni mo yàn yín, tí mo gbà yín, tí mo sì gbìn yín, tí mo rán yín pé kí ẹ lọ máa so èso. Mo nífẹ̀ẹ́ ìyẹn. Yíyàn, yíyà sọ́tọ̀, gbígbìn àti síso èso. Mo fẹ́ kí ẹ kúrò níbí ní alẹ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ wípé ẹ jẹ́ ẹni pàtàkì. Ṣé ẹ sì mọ̀, mi ò sọ̀rọ̀ nípa níní ìwà ìgbéraga àti ìgbé apá sókè, wípé ẹ dáa ju gbogbo àwọn yòókù lọ, kì í ṣe nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa nìyẹn rárá. Nǹkan tí mo fẹ́ fàyọ fún yín ni wípé gbogbo wa ni a dọ́gba nínú Kristi. Ṣé ẹ rí, gbogbo wa la jẹ́ ọ̀kan nínú rẹ̀. Ìdíyelé àti iyì wa kan ṣoṣo ni ẹni tí a jẹ́. Nínú Kristi a sì lè ṣe pàṣípààrọ̀ gbogbo àìdára ẹni lójú náà sí ìdára ẹni lójú. Nínú Olúwa. A lè dàbí Jòhánù. Èmi ni ẹni tí Jésù fẹ́ràn o. Báyìí mi ò dá lábàá pé kí ẹ máa lọ káàkiri kí ẹ sì máa sọ ìyẹn fún àwọn aládùúgbò yín. Ṣùgbọ́n dájúdájú ẹ lè ní ìtàkùrọ̀sọ tí ó dára láàárín ẹ̀yin àti Ọlọ́run. Ọlọ́run, mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi. Inú mi sì ń dùn gidi wípé o nífẹ̀ẹ́ mi débi pé mi ò kàn lè pa á mọ́ra. Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ̀rù ìyípadà. Orí mi ò sọ wípé orí mi ò. Ẹnìkan bí sọ pé orí mi ò. Ó dáa, ṣé mo kàn lè sọ nǹkan kan fún yín wípé ìtẹ̀síwájú nílò ìyípadà. Mo ní ìtẹ̀síwájú nílò ìyípadà. Ilé ayé ń yípadà bóyá a fẹ́ tàbí a kọ̀. Mi ò sì sọ̀rọ̀ nípa wípé a ní láti yí ìhùwàsí wa padà o, a ní láti yí ìhùwàsí wa padà, a ò ní láti yí ìwàásù wa padà. Ṣùgbọ́n ní ọdún díẹ̀ sẹ́yìn, a ní láti yí àwọn nǹkan díẹ̀ padà nínú iṣẹ́ ìránṣẹ́ wa nítorí pé a bẹ̀rẹ̀ sí ní wo ìta, gbogbo àwọn èèyàn sì jẹ́ ẹgbẹ́ mi lọ́jọ́ orí, ìyẹn ò sì dáa. Mo fẹ́ rí àwọn ọ̀dọ́ díẹ̀. Mi ò fẹ́ kàn máa wàásù fún àwọn tí wọ́n ti mọ Ọlọ́run tẹ́lẹ̀ tí wọ́n sì ti ní ìdánilójú tẹ́lẹ̀ nípa nǹkan tí wọ́n ń ṣe. Mo fẹ́ gbá àwọn ènìyàn tí wọ́n ti ń ṣìnà mú, àwọn gangan ni wọ́n nílò Jésù.
Ní tèmi, mi ò sì nífẹ̀ẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyípadà. Ṣùgbọ́n nǹkan náà rèé, olólùfẹ́ mi, àyànfẹ́ mi. Ẹ ò ní láti nífẹ̀ẹ́ gbogbo nǹkan. Kí ẹ tó jọ̀wọ́ àwọn nǹkan díẹ̀ sílẹ̀, kí ẹ sì lọ sí orí àwọn nǹkan tuntun tí Ọlọ́run ní fún yín, àti ìdílé yín, àti gbogbo àwọn ẹlòmíràn tí ẹ mọ̀. Mo máa ń sábà sọ pé tí ẹ̀rù bá wá kan ilẹ̀kùn yín, ẹ ṣí ilẹ̀kùn fún pẹ̀lú ìgbàgbọ́. Ṣé ẹ mọ̀, ìgbàgbọ́ wa gbọ́dọ̀ gbilẹ̀ lórí àwọn òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe lórí bí ó ṣe ń ṣe wá. A ò ní láti máa gbé nínú ẹ̀rù bí ó tilẹ̀ jẹ́ wípé ẹ̀rù ń gbé ara rẹ̀ kojú wa. A ò ní láti gbà fún rárá. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.